A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. Ẹbí kì í ṣe àwọn ènìyàn tí a bí ni mọ́ nìkan. Ó jẹ́ ibi tí a lè sápamọ́ sí. Ó jẹ́ ara tí a lè sáyá nígbà tí ìṣòro bá dé. Ẹbí ńlá kan wà tí o bá lè darapọ̀ mọ́ ẹbí yìí, ìyà rẹ ti tán. Tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí láti mọ̀ nípa ẹbí ńlá yìí.
Ẹ wo Lúùkù orí 10, mò ń kà láti ẹsẹ̀ 20. Lúùkù orí 10 ẹsẹ̀ 20, ó pé ṣùgbọ́n kí ẹ má ṣe yọ̀ sí èyí pé Kristi. Kí ló ń sọ níhìn yìí? Àwọn èèyàn wọ̀nyí wọ́n ti jáde lọ, wọ́n padà dé, wọ́n sọ pé ní orúkọ rẹ ni a ní ìṣẹ́gun, la ní ìdáǹdè. Bóyá òun sọ wípé ẹ kí hallelujah, mo gbàdúrà, mo ní ìwé ẹ̀rí, ó dára, ṣùgbọ́n ìwé ẹ̀rí rẹ kò lè kọjá ọjọ́ ikú, ìwé ẹ̀rí ò lè mú ọ dé ọ̀run. Ẹ kí hallelujah, mo ní dúkìá báyìí, mo ní dúkìá báyìí, gbogbo dúkìá yìí a yìn Ọlọ́run lógo fún ọ fún yẹn, ṣùgbọ́n àwọn dúkìá yìí, àwọn ọrọ̀ yìí kò lè mú ọ lọ́dọ̀run. Ẹ kí hallelujah, mo gbá ìbùkún yìí, mo rí ìbùkún báyìí gbà. Gbogbo àwọn ìbùkún tòde ara wọ̀nyí, gbogbo àwọn ìbùkún tòde ara yìí kò lè mú ọ dé ọ̀run. Nítorí náà ó pé ṣùgbọ́n kẹ́ ẹ má ṣe yọ̀ sí èyí pé àwọn ẹ̀mí forí balẹ̀ fún yín, ṣùgbọ́n ẹ kúkú yọ̀ pé akọ̀wé orúkọ yín ní ọ̀run. Kristi fi ìdí rẹ̀ múlẹ̀ wípé nígbà tí ẹnìkan bá ronú pòwàdà, tí ẹnìkan tí ó bá di àtúnbí, wípé orúkọ ọrú ẹni bẹ́ẹ̀ a kọ sínú ìwé ìyè ní ọ̀run. Tó o bá fi ayé rẹ f'Olúwa lónìí, tó ní bẹ́ẹ̀ ni Olúwa, mo wá, mo yí padà kúrò nínú gbogbo ibi, kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ mi, mo kúrò nínú gbogbo ohun tí mo ti ń yangàn lé lórí, mo ti wá rí báyìí, mo wá rí wípé kò dáa, mo wá wá Olúwa. Ó ní wá Olúwa, wàá sì rí lónìí, yóò sì kọ orúkọ rẹ sí inú ìwé ìyè. Àmín fún ìwọ, àmín. Bó o ṣe ń dáhùn lónìí, àmín nínú ayé rẹ. Bí o sì tọ̀ Olúwa wá, tí a di àtúnbí nípa tẹ̀mí, abáyá wa di ti Olúwa. Mo gbọ́ pé nígbà mìíràn ọmọ ó ń lọ, ó ń lọ, ó ń rìn, ẹnìkan wá sọ pé wá ń bí, ṣé ìwọ ni ọmọ lágbájá tàbí tàmọ̀dò? Ó ní bẹ́ẹ̀ ni. Ẹnìyẹn wá bí pé báwo ló ṣe ń bi mí, ta ni yín pé mi ì bá yín pàdé rí? Ó ní ṣùgbọ́n bí mo mọ bàbá ẹ̀ dáadáa, mo mọ̀ bí bàbá ẹ̀ ṣe ń rìn, àní látẹ̀yìn gan tí n bá rí pàkọ́ bàbá ẹ̀, mo mọ̀ bó ṣe rí, bó ṣe ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni bàbá ẹ̀ ṣe rí. Báyìí eléyìí ni àmì ìdánimọ̀ tí àwọn tí a bí nípasẹ̀ bàbá nípa ti ẹ̀mí sínú ẹbí Ọlọ́run. Àwọn àbùdá ìgbé ayé ẹ̀dá Ọlọ́run yìí wà nínú wọn, pé ó mọ̀ pé ó ní ẹ̀dá yìí. Àwọn áńgẹ́lì wọ́n kọrin, wọ́n ń yọ̀, wọ́n pé wọ́n ní ẹ̀dá Ọlọ́run yìí. Gbogbo ènìyàn sì mọ̀ nínú ayé níhìn yìí, níhìn lọ́hùn-ún, ibi gbogbo wípé ẹni yìí, eléyìí òun ni ohun tó wà ní gbogbo ìgbà tá à ń rí, tá a mọ̀ ẹ̀dá Ọlọ́run, pé à ń rí nínú ayé ènìyàn wípé ó jẹ́ mímọ́, pé ẹ̀dá Ọlọ́run jẹ́ mímọ́. Tí o bá wá wá tó wá sínú ìjọba Ọlọ́run, tó wá di ọmọ ẹbí Ọlọ́run yìí, ẹ̀dá Ọlọ́run yìí, ìwọ Ọlọ́run yìí yóò wá sínú ayé rẹ. Wà wá rí wípé ìwà mímọ́, ìgbé ayé ìwà mímọ́, ìhùwàsí mímọ́, ìṣe mímọ́, ìwà mímọ́ nínú àti lóde tí onígbàgbọ́, tí ojúlówó ọmọ Ọlọ́run àárí nínú rẹ. Tẹ orí rẹ ba, kó o di ojú rẹ. Bí o bá ń fẹ́ ìwẹ̀nùmọ́ ìgbé ayé, ìwẹ̀nùmọ́ ọkàn, tó sì ń fẹ́ kí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá látẹ̀yìnwá kó di mímú kúrò, O sì ń fẹ́ ní ká bí ọ sínú ìjọba Ọlọ́run, sínú ẹbí Ọlọ́run, pé kí Ọlọ́run kó kọ orúkọ rẹ sí inú ìwé ìyè níbikíbi tó o bá wà, na ọwọ́ rẹ sókè. Kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀. Kọ́lọ́n kó bùkún fún yín. Kọ́lọ́n kó bùkún fún yín. Bó ṣe na ọwọ́ rẹ sókè lọ́hùn yẹn, lórí rédíò ló ti ń gbọ́ ni, tẹlifíṣàn ni, nípasẹ̀ ẹ̀rọ ayélujára ni, níbikíbi ní gbogbo àgbáyé tó o bá ti ń gbọ́ báyìí, Olúwa rí ọ. Ó fẹ́ kó o fara rẹ mọ́ Ọlọ́run, wàá dìde dúró fún ìgbàlà yìí. Ó ga ju ìwé ẹ̀rí tó ti nínú ayé lọ, ó ga ju gbogbo àǹfààní, ó ga ju gbogbo dúkìá tó ti kó jọ lọ nínú ayé. Bó o ṣe wá lónìí tó ń gbọ́, nawọ́ rẹ sókè báyìí, kó o dìde dúró, kó o sọ fún Olúwa, Olúwa, mo fẹ́ wá sínú ìjọba. Wá Olúwa nígbà tó lè rí, kéèpé nígbà tí ó wà nítòsí. Jẹ́ kí èèyàn búburú kó kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, kí sì jẹ́ kí ọkùnrin aláìṣòdodo, obìnrin aláìṣòdodo kó kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Jẹ́ kó yí padà, kó yí padà sí Olúwa àti sí Olúwa wa, òun yóò sì dáríjì lọ́pọ̀lọpọ̀. Olúwa yóò dáríjì. Dìde dúró lórí ẹsẹ̀ rẹ báyìí tó bá ń fàyè rẹ fún Olúwa. O fẹ́ ìgbàlà, o fẹ́ ìgbé ayé kó yí padà, o ń fẹ́ ẹ̀dá Ọlọ́run yìí kó wá sí inú ayé rẹ. Kó lọ kó bùkún fún ẹ bó ṣe ń dìde dúró. N ó gbàdúrà pẹ̀lú rẹ báyìí, yóò sì ṣẹlẹ̀ ní kété tá a bá pe orúkọ Jésù. Bàbá, a fi ìbùkún forúkọ yín lónìí. Ẹ ti sọ wípé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, òun ni a ó gbàlà. Ẹnikẹ́ni tó bá sì tọ̀ yín wá fún ìdíkídí kankan pé kò ní tánù. Gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti wá níhìn yìí níbi tá a ti ń sì sọjí, àtàwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, àwọn tó wà nínú ilé wọn, Olúwa ẹ fọwọ́ kàn wọ́n. Olúwa, gbogbo ìwà ìdìbàjẹ́ ẹ̀dá, ìdìbàjẹ́ àtẹ̀yìnwá, wọn kọ̀ wọ́n sílẹ̀. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ pa gbogbo àìṣedéédéé wọn rẹ́ ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbé ayé ọ̀tun, ayọ̀ ìgbàlà àti ìṣẹ́gun tó wà nínú ìgbàlà, oore ọ̀fẹ́ Ọlọ́run tí wọ́n fi lè jáde lọ, tí wọ́n wà gbé ìgbé ayé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, Olúwa, nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun pé ìdáríjì yìí jẹ́ kankan, ìgbàlà yìí ó tọ̀ wọ́n wá ní kíákíá báyìí. Ayọ̀ ìgbàlà, ìfẹsẹ̀múlẹ̀ ìdí ẹ̀mí mímọ́, ìjẹ́rìí ẹ̀mí mímọ́ kó wà nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín Olúwa fún ẹnìkọ̀ọ̀kan níhìn yìí, ẹnìkọ̀ọ̀kan tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, àwọn tó ń gbọ́ nípa rédíò, àwọn tó ń wò nípa ẹ̀rọ amóhùnmáwòrán. Kò sí ìdènà, kò sí ìdíwọ́ láàrin wọn àti iṣẹ́ agbára iṣẹ́ ìyanu Ọlọ́run gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ti ṣe. Olúwa, ẹ ṣe fún wọn báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé gbogbo àìlera tí àìsàn tí àrùn, gbogbo rẹ̀ pátápátá kó pòórá nísinsìnyí ní orúkọ Jésù. Láti orí wọn títí dé àtẹlẹsẹ̀ wọn, nínú lóde ní àkíkà nínú àgọ́ ara wọn, Olúwa, mo gbàdúrà ìfọwọ́kàn ìmúláradá, ìfọwọ́ ìsun ìwòsàn kó fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan, kí ẹ sì ṣe iṣẹ́ ìyanu ìmúláradá ìdáǹdè nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísìnyí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìṣòro tọpọlọ yẹn ní wàrà ń ṣèṣà nísinsìnyí kó pòórá lórúkọ Jésù. Ojú tí ó fọ́ kó là kó sì ríran kedere báyìí ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ike lẹ́yìn, ẹsẹ̀ tó tóbi bíi terin, ìpàkè, ìjú, mo pàṣẹ fún ọ, jáde lágọ̀ọ́ ara wọn lórúkọ Jésù. Àwọn tí ò lè mí dáadáa, Olúwa, mo gbàdúrà Gbogbo ìfun wọn, gbogbo ọ̀nà fún wọn, Olúwa, ẹ fọwọ́ kàn kẹ́ ẹ mú wọn láradá pátápátá nísìnyí lórúkọ Jésù. Àrùn tí wọ́n ní kò gbóògùn yẹn, ọgbẹ́ inú, kánsà, ìṣòro lọ́jọ́ gbọọrọ àti ìṣòro nínú ẹ̀dọ̀, nínú kíndìnrín wọn, ìfọwọ́kàn Olúwa kó fọwọ́kàn nísinsìnyí ní kíákíá, lẹ́sẹ̀kẹsẹ̀, ní wàràǹṣeṣà. Gba ìmúláradá rẹ lórúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí àti ìsun ẹ̀jẹ̀, bóyá láti ilé ìlòsí nínú àgọ́ ara rẹ tàbí nínú imú ni ẹ̀jẹ̀ tí ń sun jáde, kébi kó gbẹ dànù báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tí wọ́n ní ìdí tí àti sọ̀rọ̀, ẹ̀yin ni ẹlẹ́dàá gbogbo, kò sí tí ẹ ò lè ṣe pẹ̀lú ọwọ́ agbára ìṣẹ̀dá yín. Olúwa, mo gbàdúrà, etí wọn kó là, okùn ahọ́n wọn kó tú, jẹ́ kí wọ́n dòmìnira báyìí lórúkọ Jésù. Àwọn tí wọ́n ní ìmọ̀lára pẹ̀lú ìmọ̀lára wọn, pẹ̀lú ìdìdídúró wọn, pẹ̀lú rírìn wọn, arúmọléegun àti ara tó ti kú àti ìyarọ egungun tó ṣẹ́, Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ mú wọn lára dá, ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé níbi gbogbo níwájú mi, ní ibi gbogbo, ẹni gbogbo yìí, láì yọ ẹnikẹ́ni sílẹ̀, gbogbo àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ibikíbi tí wọ́n ti ń gbọ́ ohùn yìí báyìí, ìmúláradá, ìdáǹdè, ìlera rẹ kó hù jáde kánkán ní orúkọ Jésù. Olúwa, mo mọ̀ wípé ní kété tá a bá pe orúkọ Jésù, ìrora yẹn lọ, ìmúláradá ti dé, ìdáǹdè ti dé, iṣẹ́ ìyanu ti dé. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù tó ní agbára ní agbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi. One more time. Together. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Oh, dára, Olúwa dára. Ó dára sí mi. Olúwa, Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa Dára.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.gckhq.org kí ẹ lè ṣe àjọpín ìrírí àti ẹ̀rí yín pẹ̀lú wa. Ẹ ṣe àjọpín ètò yìí bákan náà pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín àti alábàágbé yín. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín, a ó sì máa gbàdúrà fún yín. A dúpẹ́ púpọ̀.